Wàhálà ńlá ló tún bẹ́lẹ̀ yìí o. Ọmọ Ọlọ́run Àlùbáríkà tú àṣírí ohun tí Màmá Esabod ṣe fún King Wasiu Ayinde. Kí ló ṣẹlẹ̀ láàrin arábìnrin yìí àti Màmá Esabod tépè fi pọ̀ tó yìí? Àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ lágbára díẹ̀ o. Kí ni ọmọ Ọlọ́run Àlùbáríkà sọ nípa ohun tó ṣẹlẹ̀ láàrin K1 De Ultimate àti Esabod? Kí ni arábìnrin yìí sọ pé Màmá Esabod ṣe fún Wasiu Ayinde lẹ́yìn tí wọ́n lu gbogbo ọ̀nà láti gbé wọn wọ Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ gangan nígbà tí màmá yìí dé Nàìjíríà tán? Àwọn ìgbésẹ̀ wo ni arábìnrin yìí sọ pé wọ́n gbé? Kí làwọn àṣírí tí arábìnrin yìí tú nípa Màmá Esabod lórí ọ̀rọ̀ Wàsíù Ayinde? Arábìnrin yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Kí ló fa wàhálà láàrin màmá yìí gan àti ọmọ Ọlọ́run Àlùbáríkà tí èpè àtẹ̀wò fi pọ̀ tó yìí? Ọ̀rọ̀ yìí lágbára o, ó kọjá be careful. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìwọ lórí burúkú tójú òríire rí, èmi á gbà achievement wá fún wọn dìgbòlugi, ìwọ alágànà, ìwọ ọ̀sìnwín. Ẹjọ́ torí Ọlọ́run, tí àwọn alálùbárí kéèyàn bá tiẹ̀ ní kéèyàn má achievement, ṣé bí ìwọ ewúrẹ́ jẹlé jẹrẹ ilẹ̀ pa tó òórùn lẹ̀ pa, ìwọ òkú ayé yìí. Ah, Tókunbọ̀, àwọn èèyàn gidi sọ̀rọ̀ láwùjọ, kì í ṣe irú ẹ kóró gbá lẹ́nu ẹ. Kọ́kọ́ lọ fọ yọ̀rọ̀ ẹnu ẹ náà, lọ fọ ẹnu ẹ tó ní yọ̀rọ̀, gbogbo ẹnu tó ti sẹ́gìrì yẹn, lọ fọ gbogbo yọ̀rọ̀ ẹnu ẹ kó tó máa bá àwọn olú ọmọ sọ̀rọ̀. Àbọ̀ ń ṣi èrè. Ìwọ tó kò tó lu ọmọ lu gbogbo èso mẹ́rẹ̀ẹ̀rin, èso mẹ́rẹ̀ẹ̀rin ẹ wọ̀ dànù, èso mẹ́rẹ̀ẹ̀rin ẹ kò sí tó wúlò fàyè. Wọn wúlò fún ẹ, wọn wúlò fàyè, wọn tún wúlò fúnra wọn. Báàbù kò sálùbáríkà kankan ní òbò ẹ. Ìwọ náà wo ìbíkúbi tó bí kalẹ̀. Tókunbọ̀ olóbòòṣì, olóyún ọ̀ràn, olóyún oṣù 4, ọjọ́ ẹ sorry, olóyún lẹ́ẹ̀mẹ́rin, 9 9 months ní ẹ̀ẹ̀mẹ́rin, gbogbo ẹ wáwé dànù. Ah, aláṣetì ni ẹ ò ṣàṣeyọrí rí. Tòkunbọ̀, wo ṣó ẹ, ó sì ń bọ̀ ọ̀rọ̀ lẹ̀. Mo kàn ní kí fẹ́lẹ̀ fún ẹ pìyàngù ni ó lè burúkú máa jẹ́ kí táìmù mi lọ. Mo sì ní 8 minutes. Tókunbọ̀, Tókunbọ̀, gbogbo òṣì ewúrẹ́ ẹgbẹ́ òwòrán tó sọ ẹ, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún olóore rẹ̀, ó padà bu ní olòṣì. Ìwọ, gbogbo àwọn tó ṣoore fún ẹ kọ́ ló géńgì. Ẹni tí wọ́n ń sọ ìkò fún ẹ lówó bẹ́ẹ̀dẹ̀, kò kó wá aṣọ fún ẹ. Olórí burúkú alátẹnujẹ Aláàjì Wasiu Ayinde gbé ẹ lọ Nàìjíríà, ó lọ ṣí ẹ lọ́nṣẹ́nu mẹ́ni náà. Tókunbọ̀, ọpẹ́lọpẹ́ ẹkùn èjè tó jẹ́ kọ́lá ègbé ẹ lọ Nàìjíríà. Nàìjíríà tó fi gégùn fún ẹ, kí wọ́n èjè ló kọ́kọ́ bọ́ ègún yẹn kúrò lórí ẹ ní 2019. Nàìjíríà tó gégùn fún ẹ, tó sọ pé kó má wọ̀ bẹ̀mọ́, tó dìlú èèwọ̀ fún ẹ, Kún èjè ọmọ wọn níjẹ̀bú, òun ló kọ́kọ́ bọ́ ègún yẹn kúrò lọ́rùn ẹ. Ṣùgbọ́n torí pé o jẹ́ ọmọ tí wọ́n ti fi ọyàn ègún nìyá ẹ̀ fún ẹ mu, ọyàn èpè nìyá ẹ̀ fún ẹ mọ́, àti kọ́pọ̀ níṣòríire, òun ló ṣe lọ. Alhaji Wasiu Ayinde tó gbé ẹ lọ, kí ló ṣe fún gbà tó dé? Ó bẹ̀rẹ̀ sí ní dídì gbolúgidi. Alhaji Wasiu Ayinde ó dẹ̀ mọ̀ pé onírábíìsì. Alhaji Wasiu Ayinde, wọn ò mọ̀ pé onírábíìsì. Tókunbọ̀ onírábíìsì, ó dé láti Nàìjíríà báyìí.
Ọ̀rọ̀ yìí lágbára o láàrin arábìnrin yìí àti Màmá Esabod, ẹ̀rí pò kí gan.
Olóṣì, ìwọ tó fúyẹ́ bí òwú, ìwọ lábẹ́bẹ́, ìwọ lábẹ́bẹ́, ìwọ ewúrẹ́, ìwọ tó lọ́rọ̀ àwọn èèyàn lẹ́nu, ìwọ alágànná, ìwọ ọ̀sìnwó ènìyàn, ìwọ tọpọlọ òṣìṣẹ́ nọ́mà, ìwọ torí ẹ ṣiṣẹ́ sẹ́yìn, tí gbogbo ẹ̀yìn ọba ń ṣiṣẹ́ lọ síwájú, ẹ̀yìn lọ́pọlọ ẹ̀ ṣiṣẹ́ sí. Ìwọ tí ọ̀rẹ́ ò bá ra ayé mu, kò bá tọ̀run mu, ó kàn wí gángangan gángangan wà lára ẹ̀ sórí bó ṣe kù. Tókunbọ̀, bó ṣe máa kùkù tó máa fi kú nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, bó ṣe ń ṣẹ̀sìn ojoojúmọ́ tó fi ń ṣẹ̀sìn awọ́rò. Ah, Tókunbọ̀, wàá ṣe ẹ̀sìn awọ́rò tó máa gbá ski. Àṣàbí Ẹ̀sàdọ̀g, wàá ṣe ẹ̀sìn awọ́rò tó máa gbá ski. Oníwọ̀n gbé fọ́tò màámi bọ̀, ikú ló máa pẹ́ tó bá gbé ìyá alálùbáríkà bọ́ta. Àbọ̀ ń ṣi èrè who you dey fear? Ìgbà tí mo lọ ṣe no surgery lọ́jọ́ kìíní àná fún flu tí mo ní, ṣe mo gbé bọ́ta ṣe bẹ́ẹ̀ mi bẹ̀rù ẹni. Èmi tí kúrò nínú àwọn tí wọ́n máa block tó wọ́n máa bẹ̀rù pé ẹ kíní kan kíní lórí social media yìí. Ọmọ, we dey love thick skin. Tókunbọ̀, you go cry, you go cry tire, you go explain, you go explain tire. Mo ti ń gbé another incantation bọ̀ wá fún ẹ nírọ̀lẹ́ yìí. Ṣo ní orí ẹ burú ni? Another incantation ti máa gbé wá fún ẹ nílé ayé ẹ, Tókunbọ̀, nílé ayé ẹ, tó bá tún ayé wá, tó bá rẹ́ni tó jọ mí, ó máa gbagiri lé tó rọ̀ pé ìyá ẹ̀ ò kọ́ ẹ ní ẹni tó máa ń dúró dè kó tó kú, kó tó ṣọ́kú dànù.
Ìyá ẹ̀ ò dẹ̀ tún kọ́ ẹlẹ́tọ́ máa ń sá fún kó tó ṣọ́kú dànù. Òun ìyá ẹ̀ ṣe ìfẹ́ lọ fẹnu kọ tí wọ́n fi ṣorí burúkú. Ẹnu yẹn ni wọn náà wá fi kọ́ tó pé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara àwọn náà jáde, gbogbo náà ti ń wọ́wé dànù, wọ́n dẹ̀ máa wọ́wé kú lójú ẹ̀ ní. Orí àwọn ọmọ ẹ̀ la sì dúró sí. Lábẹ́lábẹ́ a máa ṣí sórí grandchildren yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí bí wọ́n ṣe kọ́kọ́ láti ẹni èjẹ́ tí ò rí adé orí títí tó máa fi jáde láyé, bẹ́ẹ̀ náà làwọn ọmọ ẹ ṣe máa rí tó máa fi jáde láyé. Èyí wálé ẹ kò ní ní ibùjókòó ayọ̀. Èyí àná ẹ, ìyẹn tiẹ̀ re, ìyẹn lọ́pẹ̀ láyù ẹ, ìyẹn la máa wá ṣí ojú ẹ kúrò lára ẹ tó máa fi kú. Tòkunbọ̀, àná máa wọ̀ ẹ́ báyìí, ó máa lóun ò mọ̀ ẹ́ rí, ó máa dẹran ìkórìíra ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ nílé ayé ẹ. Ó dùn níjẹta, ó lọ ṣe ṣòfò fún mi lórí Instagram àti TikTok. Ẹ wo bó ṣe ń gbọ̀n rèé, tó ń gbọ̀n rèé, Tókunbọ̀ ń gbọ̀n, Tókunbọ̀ ń gbọ̀n, Tókunbọ̀ wo. Tó bá lọ wá fún brand tí mo ń polówó fún, ilé ló lọ tàràrà lẹ́wọ̀n ẹ. Kékeré ni wọ́n ṣiṣẹ́ ní àwọn ìyá àná ṣiṣẹ́ fún ẹ. Ilé ló lọ tàràrà. Èmi àtẹlájọ ní business. I will never go for your brand you are advertising for. Tó bá lọ fún brand tí mo ń ṣe kinní fún, lọ gbóòórùn ẹ̀ wò, lọ gbé wò bó ṣe wúwo. Wo, ilé ló lọ tàràrà. Àlọ́ lámilámi ní ẹnìkan ìrábọ̀ àbò ń sinwin, àbò ń ṣi èrè. Tókunbọ̀, tó bá ti bí ẹ̀dá, èmi fẹ́ kó máa ṣe show fún mi ni. Ṣe show for good 7 days, máa fi ṣe show fún ẹ 7 days as instructed, torí wọ́n ní sàbólògùn ṣe ní òòsà kó lè bá jẹ bó ṣe yẹ kó jẹ. Ṣọ́rọ̀ mi yẹ, sàbólògùn ṣe ní kò sá, wọ́n ní má fún ẹ lóverdose. 7 days ìṣó máa fi gbá mọ́ ẹ lọ́pọlọ. Àti bẹ̀rẹ̀ day one till next week Tuesday. Tókunbọ̀, till next week Tuesday. Ṣó ti yẹ? Gbogbo orí burúkú tó ṣe táwọn èèyàn fi ẹ́ lẹ̀ yẹn, àsìkò tí wá ti tó táwọn gbarumọlẹ̀, àwọn àpapọ̀ ẹlẹ́yẹ tó fẹ́ fi ẹran ẹ̀ tó fẹ́ fi ṣẹ̀sín. Ah, Tókunbọ̀, wàá má ṣẹ̀sín tó máa ju World Guinness Record lọ o. Wàá ṣe ẹ̀sín tó ju World Guinness Record lọ, torí ọ̀rẹ́ ò jára ayé mọ́. Ẹ̀rí tán ní ẹ ṣé ò wá l'achievement ẹ? Ìwọ gbà pé àwọn ọmọ òṣòríire ẹ, ìwọ tó gbà táwọn ọmọ òṣòríire, kí ló wá kàn ẹ́ pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ? Come and close my door, Bítẹ̀. Come and close my door. Kí ló kọ́ ẹ pẹ̀lú oríire àwọn ọmọ ọlọ́mọ? Ìwọ lọ gba kádàrà orí burúkú tó lẹ́gí mọ́ ẹ látọ̀run wá sílé ayé, kádàrà orí burúkú tó ti lẹ́gí mọ́ ẹ tó ti lẹ́gí mọ́ ìṣẹ̀dá àwọn ọmọ ẹ.
Ọ̀rọ̀ yìí lágbára o láàrin arábìnrin yìí àti Màmá Esabod. Ẹ̀rí kò kí gan.
obìnrin tó máa bímọ fún yàrá, baby mama or wife, ẹ kọ́kọ́ lọ wo arábìnrin yẹn pé ṣé ó ní, ṣé òṣùwọ̀n ẹ̀ wúwo. Tó bá ti jẹ́ obìnrin tó ṣùwọ̀n ẹ̀ kéré, kò sí iye ọmọ tó lè bí fún yín, kò sí tó máa ṣoríire, ẹ̀ kò má ṣàṣe ìdánù ni. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ daddy bàbá Gaddafi pé bàbá ẹ lójú mẹ́rin, wọ́n rí pé ọmọ tó lálùbáríkà kan ò lè tara Sódómù and Gòmórà Tòkunbọ̀ jáde. Wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn máa padà ráre ayé. Wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn o, wọ́n ti ń ráre ayé, àwọn ò lè jẹ́ wọn ọmọ àwọn yẹn. Torí ẹ̀ kí bàbá má kúkú lọ́mọ láyé gan, kí ọmọ lọ́mọ kó ṣe dáadáa fún wọn, torí wọ́n ṣe dáadáa sọ́mọ lọ́mọ, wọn máa sọ fún wọn. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló bímọ tọ́mọ ò sọ fún. Sọ̀rọ̀ mi yé yín? But wọ́n mọ̀ pé nǹkan tó jáde lára Tòkunbọ̀ kò lè ṣoríire, kò sóríire kankan takọ mọ́ Tòkunbọ̀. Gbogbo báyìí kòròfo ni Tòkunbọ̀ gbé wáyé, bíi kó gbórí ibú, àyànmọ́ aburú, àyànmọ́ orí ibú ló gbé wáyé. So obìnrin tó bá yẹ ti gbé àyànmọ́ orí ibú wáyé, dandan ni kí gbogbo èso ara ẹ̀ jórí ibú. Ó dàbí igi ọsàn ni. Ṣe mọ̀ pé igi ọsàn tó bá yẹ pé igi ọsàn yẹn kíkan ni, gbogbo èso orí ẹ̀ ló máa ń kan. Ẹ ti máa wọn ọsàn kan rí tó yẹ pé tẹ bá mú ó kan. Ẹ̀hẹ́, irú igi tó ti ká ọsàn yẹn, gbogbo èso orí ẹ̀ máa ń kan. Torí Tòkunbọ̀ bó ṣe wáyé, òun náà dàbí igi tó kan ni. So gbogbo nǹkan tó bá jáde lára ẹ̀ gbọ́dọ̀ kan. Kò síbi títí náà dé tọ́ra yọ̀ ń bẹ̀. Anna náà dẹ̀rẹ̀, ìyẹn náà gbé tì ní, ìyẹn tiẹ̀ ti kékeré sínwín, ìyẹn ti kékeré wọ́wé, ìyẹn ò tiẹ̀ tí ìrẹ́yàn fóun ló kálóhùn náà tètè réyàn fóun lóyún lójú ọ̀nà bó ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ tí náà lóyún tọrọ ọkùn yẹn. Ẹ̀hẹ́n, wọn á sọ pé ìyẹn náà máa nọ́ọ̀sì grandchildren. Ẹ wo èjì tí Tòkunbọ̀ tó ti kọ̀kọ́ tọkọ ti kọ́, ẹ ò gbà tó ti ń dábọ̀ kiri. Àìmọye àwọn obìnrin alálùbáríkà tó jẹ́ pé tọkọ bá kọ̀ wọ́n, in 3 years, 4 years, 5 years, wọ́n á move on, wọ́n á pàdé ọkùnrin gidi. Àwọn obìnrin takò ríre mọ́nù. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn ìyá kan náà dẹ̀ wà tó jẹ́ pé wọ́n decide láti wọ́n pé ok o, àwọn ò fẹ́ fẹ́ ọkọ mọ́, àwọn fẹ́ fèsì àwọn ọmọ àwọn ọ̀tọ̀ tún làwọn ṣẹ́rí. Tòkunbọ̀ ogun Tòkunbọ̀ kó fọ́kọ òun ló ṣe pé ṣé gègbè kámẹ́rà, ṣé gègbè kámẹ́rà, gbé kámẹ́rà olórí burúkú olóbó olúte. Ẹ wọ, ẹ jẹ́ wo time ẹjọ́, torí Ọlọ́run, ẹ má mi ṣiṣẹ́ òrọ̀lẹ́ o. Ṣé gègbè kámẹ́rà, ṣé gègbè kámẹ́rà ó lò ṣì níjọ́ tó rọ́kọ mi ní Norway ta lọ, tẹ́ bá rí bí Tòkunbọ̀ ṣe ń gbọ̀n, Tí Tòkunbọ̀ bá rí fine boy, tó bá rí ọkọ lọ́kọ, gbogbo ara ẹ̀ máa ń gbọ̀n ní gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, ó máa ń gbọ̀n ní gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ bí kò ti tó kó bọ̀ lóbó olóbó òṣì, olóbó orí ibú, àgbà ẹ̀sìn. Ṣé lè àgbàyà eléyìí tó jẹ́ pé bó ṣe wà yẹn, pé mo ti ń wá ẹni tó ní ewu lórí ẹ mọ àwọn arúgbó tó máa ń wà ní village yẹn, tí wọ́n sọ pé àwọn ọmọ wọn àbádàn yẹn, pé wọn kì í fún wọn lóúnjẹ yẹn, àwọn àgbà yẹn gan òtún wá ráre. Tókunbọ̀ ló ráre jù pẹ̀lú bó ṣe sọ pé òun wà lóyìnbó.
Arábìnrin yìí ti tú ọ̀rọ̀ jáde o. Ọ̀rọ̀ yìí pọ̀ o, ó pọ̀, ó kọjá bìkẹ́fù, ó lágbára o, ó gbẹnu tán o. Nínú fọ́nrán yìí náà la ti rí gbogbo ohun tó sọ nípa Màmá Esabod àti gbogbo àjọṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Wàsíù Àyìndé. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí tú jáde? Ibo lọ̀rọ̀ yìí máa já sí? Ibo ló máa já sí pẹ̀lú gbogbo ohun tí ọmọ Ọlọ́run àlùbáríkà yìí sọ nípa Màmá Esabod? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ dá sí i, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.